Koiki Media bring the work close to your doorstep. It's a very good good morning to every one of you, man abroad. Ibi mega rally Ìkẹrẹ́ Èkìtì ni a wà ń sìn. Ẹrù tí ọ̀gá send sí wa òní tí a ti ń tù yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀sẹ̀ bàbá máa rìn, àwọn bàbá náà gbàdúrà pé káwọn ṣe òṣèré tó ń jẹ́ ọ̀bọ̀. Yorùbá Nation dáadáa ìsọ́kàn ní ìgbọ́n.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Kóìkì, ẹ ṣé gan ni o fún ìrànlọ́wọ́ èyí tí ẹ ṣe fún wa ní ìlú Èkìtì, ní Ìkẹrẹ́ Èkìtì, nípa ti flag èyí tí ẹ fi ránṣẹ́ àti torchlight tí ẹ fi ránṣẹ́. Bàbá wa Mr. Kóìkì, ẹ ṣé gan ni o. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o ní àṣẹ Èdùmàrè.
Ẹjọ́ gbogbo àtọ́lá wá sí
Wọ́n ní ìdíwá nulẹ̀.
ọwọ́ bá wọn nílé ọ̀gbọ́n
Wọ́n ní ìdíwá nulẹ̀.
Ó fi òkú àwọn ọmọ tó lóde ìjọba ó fi orí
Ọ̀gá ẹgbẹ́ kìíní sójú mi.
Kò ní ìdí gbogbo yẹn má wọ̀
Ìlọ kó bá bá ní ṣe ní.
Èmi mo délé fún mi.
Ẹ̀sà ọ̀gá
Ẹ̀sà, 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 ẹ̀sà.
Tí bá ti kó fún yín, wọ́n ní tí bá ti kó fún yín pé kí
Èmi tí mo tó wá fún ẹ máa fẹ́ pé
ẹ má bínú. Nǹkan tó sọ fún mi ni mò ń ṣe.
Torí kí ó lè ní kó sọ.
Àdìgẹ́ má bínú, nǹkan tó bá ti ní kí ṣe.
Èmi mo gbé nǹkan wá fún ẹ, wọ́n ló kó fún mi.
Gbogbo wa wọlé, ẹjọ́ wọlé, ẹjọ́ wọlé. Mo fi orí olókùn mo fi bẹ̀rẹ̀. Mo fi orílẹ̀-èdè òkú àti fi bẹ̀rẹ̀. Mo fi ìgboro ìta ẹkùn babadáyọ̀ fi bẹ̀rẹ̀. Mo fi bàbá akíntó ìbọn fi bẹ̀rẹ̀. Mo fi wàhálà táǹkì mo fi bẹ̀rẹ̀. Ẹ̀yìn tó gbọ́ wọlé, ẹjọ́ ẹjọ́ òkú àgbéyà o. Àti ṣe wàhálà lásán pẹ̀lú àṣẹ ìdìbò rẹ̀. Ẹjọ́ wọlé, ẹjọ́ wọlé.
DJ! DJ! Ẹ bá pọ̀ sí ní ẹjọ́. Ẹ bá pọ̀ sí ẹjọ́.
No, àwọn tó ní
Ọlọ́ọ̀tẹ ni o, ọlọ́ọ̀tẹ.
Elé ìwọ̀n bàtà fẹ́ wọ́n ní kí n yọ 50 ní tó kù wá tọ́jú ẹ̀ láti mi ṣe ń bọ̀ láti mi ti tàn.
Ṣé àgbẹ̀? Ẹ bá mi ṣí ẹnu ìyẹn fẹ́ tì sínú.
Ẹ wá gbé kọ́ ẹni àbí ẹ gbé ẹ kàn ní mo bí sílẹ̀ sọ́wọ́.
Àwọn làwọn lè gbà mí. Mo 50 lọ́dún kẹ̀kọ́ fún wọn. Ṣé o lélẹ̀? Ẹ ṣe ní ṣe.
Eléyìí tí a fẹ́ lò gbé rálì lẹ́nu Dr. Arẹmọ, ẹ máa bọ̀ mí o.
Ká lọ síbẹ̀ ká
Irọ́ o ní bíbá yìí. Àní kò lè táìmù ń lọ, táìmù àwọn ti wà nùrùn rẹpẹtẹ.
50.
With 25 big one. 25 then.
Àfà, ṣé ẹ ti dé ibi tí wọ́n júwe fún yín? Ẹ yà wọlé níbi on tai road yẹn báyẹn, tai road yẹn, tai road yẹn, tai road fún ẹ máa bọ̀ àwà lókè báyìí. Tẹ bá ti yà wọlé ní tai road.
Ẹ dúpẹ́.
Mr. Koiki, I receive ẹ o, ẹ ṣé gan o. Ẹ ṣé náà ní tọwọ́ yín kò ní bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ.
Àwọn Yorùbá Adélẹ̀ yìí àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ.
Àwọn tí fẹ́ bọ́ sí ìgboro báyẹn náà. Ẹ ṣé gan ba.
Koiki Media bring the work close to your doorstep. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń múra láti bẹ̀rẹ̀ mega rally nsìn, láti bẹ̀rẹ̀ rally wa nílùú Ìkẹrẹ́ Èkìtì. Ẹ máa darapọ̀ mọ́ wa láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan sà.